Ìyàwó ń jẹ́ yẹn o. Ẹni níbọ̀ mi kan bí mi ń jọ kan, ó ní, "Wálé, ṣé nínú fíìmù tá a máa ń wò, ṣé lóòótọ́ ni báwọn olówó máa ń rọ ọmọ?" Nísìnyí wo last born rẹ̀ ràkọ̀ràkọ̀ báyìí, mo ní ha, ìyá Kàbírù èmọ̀ rẹ̀ wọ́n wò rẹ̀ o. Tó o bá lose guard, ọmọ yóò lè wá tí o. Ó ń sọ fún mi pé sí lóòótọ́ làwọn olówó máa ń rọmọ nínú fíìmù, ó sì ń wo last born rẹ̀ tí ń ṣeré wájú ta ràkọ̀ràkọ̀, ah, máa yóò fa ọmọ ìta. Ara àwọn nǹkan tí poverty lè dánwò nìyẹn. Bàbá, ìṣẹ́ lọmọ alágogo dé, òṣì ń ní ọmọ alágogo òjé. Àwọn méjì ẹrú olúfẹ̀ ni wọ́n. Ah, ìyá ọmọ ní jẹ́ wa, ó jẹ́ èmi o, ṣùgbọ́n mi ti wá decide lọ́kàn ara mi, bàbá, I will never be poor. Wọ́n fàdí àwọn apá ibìkan nínú ayé tó yẹ pé èmi ẹ̀ńgá fúnra mi wá ń wúra mi ń dọ̀kan pé àbí mo yọ kúrò lọ́rùn ni. Àbí ẹ mọ̀ pé ẹ mọ̀ nígbà tí ó dàbí ìgbà tó yẹ pé Ọlọ́run ò lẹ́yìn wá nígbà tí ẹ bá mọ̀ sápò fásitì.
Bí pé yàn sá kúrò ní bàbá àtìyá.
Ẹ mọ̀ pé tẹ́ ìbá náà máa ń sẹ́ni ìsìn ẹ̀ nígbẹ́ yẹn wò fún ẹ̀rẹ́ lọ́bì kankan. Èmi àwọn òbí àbí mo yọ kúrò ní. Torí àti kò gbọ́dọ̀ jẹ́ pé Ọlọ́run ló rẹ́ yẹn wáyé, ó máa look after ìyẹn náà wà lẹ́ nínú àwọn batch tí mo ti ẹ̀rẹ́ lọ lọ́tẹ̀, jẹ́ kí n tiẹ̀ lọ́wọ́ bí wọ́n ṣe ń ṣe.
Ọlọ́run ọmọ nínú ọkùnrin ọgbọ́n.
Ìgbà tí wọ́n mi wá pọ̀ fún mi, ẹnìkan wá sọ fún mi pé ó ní ṣé mo rí àwa ọmọ tálíkà tó la sápò lọ́rùn mi. Mo ní kí ni reason? Ó ní Ọlọ́run yìí sọba àkà kì í dẹ̀ ṣe kà. Ó ní kò ṣeé ṣe kó rẹ́ èèyàn kúrò látọ̀run kó mọ́ prepare fún welfare ẹnìyẹn nínú ayé. Ó lá asá ni òun la fi ṣì yẹn. Iyọ̀ ẹ̀yin tẹ́ sọ pé ẹni 1,000 àpò inú yín ń dùn, àmì tó wá ń yanú fún yín pé ṣé èèyàn tún máa ń gbàgbé owó sápò ni, pé àwọn èèyàn tún ń gbàgbé owó sápò.
Olówó ló ń gbàgbé owó sápò.
Ọ̀hún, rich kid. Ọjọ́ tí n bá kọ́kọ́ pàdé 1,000 kan lápò mi, tí mo kàn rí pé mo gbàgbé owó kan sápò, mo rí iye. Bàbá, máa ṣí ayé jẹ sà.
Ìyá ìbejì kú.
Máa bá ayé jẹ́, máa fọ̀run ṣe jẹ́. Ní tí mo ń wí òye yín, máa pawó lékè, máa pèsè òlé yín, ń wojú ọ̀run yẹn jẹ́ tí ò ní kú mọ́. Ah, bàbá yín pípò ìbíìgì ẹjá gbàgbé àwàdà ajé ẹ̀ kéré. Ah, ẹni ìyá jẹ́ gídé lérí o. Bàbá, ìṣẹ́ lọmọ alágogo dé, òṣì ń ní ọmọ alágogo òjé. Àwọn méjì ẹrú olúfẹ̀ ni wọ́n. Ah, ìyá ọmọ ní jẹ́ wa, ó jẹ́ èmi o, ṣùgbọ́n mi ti wá decide lọ́kàn ara mi, bàbá, I will never be poor. Kì í ṣàdúrà o.
Born poor.
Decision ni o.
Born poor is not by
Ẹ mẹ́rin gbọ́ sá o, I will never be poor tí mo wí, àdúrà kọ́ o, torí sí láwọn kan mọ̀ sàmì o. Decision ni o. Mo dẹ̀ ti dúró pẹ̀lú ọkàn tó le pẹ̀lú ẹ̀. Bàbá, decision tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ kékeré. Ṣe fẹ́ gbọ́ ní tó bá mi lẹ́rù jù nínú ayé ni pé olówó ò like tálíkà, tálíkà gan ò tún like tálíkà. Ní tí mo ń sọ yé yín, poor man no like poor man. Ògùn aládé ń gbọ́. Rich man sef still no like poor man. Poor man tún wá hustle lọ, ó bá tún délé, ìyàwó rẹ̀ tún wá nínú gbogbo wàhálà tó ṣe bọ̀ látàárọ̀, ó tún ní kóun rà àwọn bàǹtàgbára àwọn ká délé. Ìyàwó rẹ̀ tún sọ fún pé ṣé nǹkan táwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣe rèé? Ṣé pé poor man wáyé wá jìyà ni? Wèrè yìí, poor man, kí wá ló ń dúró ṣe? Torí tó bá yọ ọmọ tálíkà, ó ṣèèsì ni o. Normally, nothing is working in our favour. Mi ní parọ́ fún yín, tí n bá padà lọ make ẹ̀ níṣẹ́ mọ́ tó sí obìnrin rẹ̀ ń lọ bá gbogbo tí ó bá ń bẹ lọ́kàn mi tí mo fẹ́ ṣe fún ọ gangan ní sọ fún ọ tí ó bá tẹ́ ọ lọ́rùn. Ṣùgbọ́n tí n bá ti bá ń sọ gbogbo ẹ̀ tẹ́yìn mọ́ fi kún pé owó ń bẹ ńlẹ̀ o. So the choice is yours. Mo fẹ́ kí n mọ ìyá ọ bóò ni, mo fẹ́ kájọ máa jáde bóò ni, mo fẹ́ kájọ máa ṣe báyìí, bẹ́ẹ̀ ni ó ṣe máa ṣe tèmi nìyẹn. Lọ́sí tóbìnrin bá sọ pé ẹ̀ fine, bàbá, àpò yín ni ò fine. Torí ẹ̀ ló fi jẹ́ pé tóbìnrin bá whenever I'm being rejected by a lady, kì í dùn èmi. I will be like, kì í ṣèmi ni wọ́n kórìíra, ipò tí mo wà lọ́wọ́lọ́wọ́ ni wọ́n kórìíra. So definitely, tí nǹkan bá turn around fún mi ní ìsìn, àwọn obìnrin ó bẹ̀rẹ̀ sí máa tó queue. So ó ti ṣẹlẹ̀ lóríṣiríṣi láìmọye ìgbà. Ẹ̀wọ̀n irú àwọn DJ Chicken náà, nígbà Chicken bá ra àdá káàkiri inú ayé tẹ́ ń nà káàkiri, wọ́n nà lé alára, nà lé ajérò, ó jìyà lé ọ̀rọ̀gùn léla. Nígbà òjì ní ìsìn tó di pé wọ́n bùn ní Chicken ní nǹkan kan Lẹ́kí, wọ́n bùn ní nǹkan kan ní kíní. Ṣe rí success dàbí, ó dàbí ṣúgà ni, ó máa ń attract ìra no matter bí ẹrí ẹgbẹ́ sínú ayé. Ẹ wá wo Chicken lónìí, gbogbo àwọn ọmọ explore Instagram ló ti fẹ́ yà tán. Tó bá ti hustle hustle torí pé kò fẹ́ jọra wọn bá mi yá máa fẹ́ gbé ojú kan wo sniper ràkọ̀ràkọ̀. Okun aláìníṣẹ́jà yìí ẹ̀ lọ. Èwo ni kéèyàn máa rí nǹkan tí ó wù yàn kó o sì mọ́ lè débẹ̀? Wọn ò bí ọ̀dà kó o fọ́kàn gẹ́gẹ́ bí ọkùnrin tó broke. Ìwọ gan mọ̀ pé yóò láwọn obìnrin kan tó rí, ó mọ̀ pé wọn ò bí ọ̀dà lọ́kàn ara rẹ báyìí, ó ti mọ̀ pé wọn ò bí ọ̀dà kó o débẹ̀. Ẹ jọ sí yẹ kí limitation wà. Tó bá jẹ́ pé ọmọ kẹ́ni kí n sọ̀rọ̀ àsọmọ ọ̀dọ̀ DJ Chicken lèmi ò mọ̀ lọ o, torí pé ṣe ráwọn people yẹn, mo ní kọ́kọ́ fi ẹ lọ mú gbogbo tó bá wù wá kí n kọ́kọ́ fi búra sí iye tí DJ Chicken transfer nírọ̀lẹ́ yìí, tó transfer nírọ̀lẹ́ yìí fáwọn people yẹn.
Àpapín ni láàrin everybody wọn. See, that is how poverty works. Kì í ṣe bí wọn o, wọn ní mọ̀ọ́mọ́ o, but by default kì í ní ìyá wa naturally. Ẹ bá ń gbọ́ pín eré láàrin èkó gbọdọ̀ jù ó lè dogun, ó lè dọ̀tẹ̀ o, tó di pé social media ó tún bá bàbá wọn yẹn jú ẹ̀. Ìyá tó ti ń tọ́jú ọmọ bọ̀dá ṣiṣẹ́ tí ó complain, òkun ọládé ń gbó lè jẹ́ bí wọ́n sì dárú ẹ̀. Tí ọmọ bá ń sọ fún ìyá pé bàbá rẹ̀ tó send ó sọ pé aṣọ ní káfíńtà rà. Ẹ́ káfíńtà ṣe kí ni? Ẹ ní jèrè ayé. Yóò ní kí ní jẹ́ báwọn. Èló bàbá rẹ̀ send wọ́n ní 200,000. Èló ní jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ní 200,000. Ah! Olówó lọmọkùnrin wo? Mo ló ti ká dúró owó yìí. Kí ni ìwọ́pù ń ṣe ọ̀nà yóò tó bí ọmọ rẹ̀ léèrè? Bẹ́ẹ̀ mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ rí marine last year náà ní wọ́n ìbá mọ́ ìbá wọn àwọn jẹ́ wọ́n gbọ́ lẹ́nu ẹ̀ ṣẹ̀ṣẹ̀ rí marine. Alábàárìn wọn pẹ̀lú èèyàn bẹ́ẹ̀, ọkàn ń bá a rìn, ìwọ àtẹni tó ń wíwùn ẹsẹ̀ ẹ̀sìn jọ ń jáde lọ náà ni. N tó mọ̀ wí fáwọn èèyàn ni pé ń bò dúró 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 tí o ò tètè rí. Ọ̀nà ẹ̀wọ́n lady yẹn náà tó lọ lóyún tó padà di pé ìyá yẹn, but ṣẹ́rí shout out sí gbogbo àwọn ìyá abúlé yẹn, wọ́n ń try dúró ti ṣe pé àwọn náà mọ̀ mọ̀ try, àwọn náà mọ̀ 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 try o, ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé kò sí option mọ́. Bí gbìyànjú bá ti ta káàdì tó bá kú lọ́wọ́ ẹ̀tàn lọ́jà ayé, tó sọ pé general market ní wọ́ọ̀dì ẹ̀rọ p2 p kìíní kan check up general market final ni òun ni irú àwọn ìyá yẹn. Honestly, àwa náà ta jẹ́ gbogbo irú àwọn ọmọ ìyá yẹn, we are not helping matters at all. Mi lè imagine pé o tún wá lọ fún ẹnìkan lóyún, o tún wá lọ, àwọn ọmọbìnrin yẹn dẹ̀ máa ń sábà ṣe kinní yẹn jù, wọ́n á lọ lóyún, wọ́n á bímọ, wọ́n á tún wá mọ́ ọmọ yẹn lọ sọ́dọ̀ ìyá arúgbó. Ìyá yẹn tọ́wọ́ o, kò tí ì jèrè rẹ o, àti jèrè rẹ kò sú o, àbẹ́yìí bí ọgbọ́rùn bí ọrùn jàǹgó lórí fún eré. Ìyá yẹn ò lè fògùn búra sípò ń jèrè lédì yẹn rí. Lady tí ó bí ọmọ DJ Chicken, ọmọ kékeré yẹn, òròmọdìẹ tó bí òròmọdìẹ tó ń jọmọ DJ Chicken, ìyá yẹn tó bí òun gangan kò lè ṣépè tí kò ń jèrè lady yẹn rí.